Alálùbáríkà ni mo fẹ́ jẹ́ o, alálùbáríkà ni mo fẹ́ jẹ́, alálùbáríkà ni mo fẹ́ jẹ́ o, alálùbáríkà ni mo fẹ́ jẹ́. Tí n bá dàgbà, tí n bá darúgbó, tí n bá dàgbà, tí n bá darúgbó, káwọn ọmọ mi ó jàlùbáríkà mi.
Alálùbáríkà ni mo fẹ́ jẹ́.
Ẹ ṣáà ti gbọ́ Àlùbáríkà dé album launching, album listening party, gbogbo nǹkan mọ́ra wọn bẹ́ẹ̀ yẹn tá a pè ní gold. Ẹ rí pé gold rẹ̀. So gold album listening party, ó máa ṣẹlẹ̀ ní on the 24th of November ní Radisson Blu. Aláwìyé Ahmad Alálùbáríkà, òun ló ṣe album tí a pè ní gold tí a fẹ́ ṣe launching ní tàbí kẹ́yìn wá gbọ́, tá a pè ní listening party ní Radisson Blu on the 24th of November, ọjọ́ Sunday ni o. A máa retí gbogbo yín látàwọn aago 2 ọ̀sán títí di ìgbà tó bá ṣe ṣe tán náà ni. Èmi ti ní tòótọ́, a máa ríra ń bẹ̀, mí náà máa ń bẹ̀ kí wọ́n mọ̀ àwọn ìgbìmọ̀ kó wáyé o. Gbogbo nǹkan ló wà ń bẹ̀ o.
Gbogbo dédé náà.
Gbogbo ìdí náà ló wà ń bẹ̀ o, fìlà wà ń bẹ̀ o, ẹ ti rí ẹ, gbogbo nǹkan wà ń bẹ̀ o, iv gbogbo nǹkan.
Bó dákẹ́ fọ́gà, ọ̀gá sọ̀rọ̀.
Wọn kàn fi bisikíìtì sí, kò sí bisikíìtì, kò sí wine, kò sí anything.
Bisikíìtì tí wọ́n lọ́jà ayé, bisikíìtì ti lọ máa fà.
Sọ gbogbo nǹkan ṣá, November 24, agbára Ọlọ́run.
Ẹ ṣe.
A máa rí.
Torí gold tí mo jẹ́ o làwọn tèmi ṣe ń fẹ́ mi. Wúrà tí mo jẹ́ tí ò lè di value náà ṣe ń gbé mi gẹ̀gẹ́ bí ọmọ tuntun.
Ǹjẹ́ gbọ́?
Gẹ̀gẹ́ ti gbọ́ pàṣọ nínú ohun yẹn náà.
Ǹjẹ́ gbọ́?
Gẹ̀gẹ́ tí ó ti wọnú ara wọn.
Ó sọ pé wúrà tó ń wà, àwa la máa lọ wà á lọ kó omi lọ́wọ́ sí àwọn ọ̀rẹ́. God bless.
Gbọ́ mi dáadáa, òun ṣàbòsí, inú ẹ̀ ń dùn.
Ó ti jẹ lọ.
Òun da lúrú papọ̀ mọ́ ṣàpá.
Ó pa wọ́n lẹ́kùn.
Òkúrò yayọ̀ bàtàrẹ ṣẹ̀sìn.
Ẹ sọ fún.
Bọ́lá òde tán, ìdájọ́ òjì mọ́.
Ẹ̀san adé.
Nítorí bàtà bá fìwé kà
La ó fi sán láyé.